Ọ̀rọ̀ àwọn ọba wa ń fẹ́ ká jókòó àlàyé ráńpẹ́. Mo ṣetán, mo fẹ́ forin ewì gún wọn lábẹ́rẹ́. Ẹni a bá wí fún bọ́ bá gbọ́, òun la lè rí gẹ́gẹ́ bí aṣáájú rere. Ẹni a bá kọrin ewì mọ̀ràn fún bọ́ bá fi gbígbọ́ ṣaláì gbọ́, àpọ́nlé irú wọn lọ́ máa kù díẹ̀. Torí pé níbi tọ́rọ̀ ọmọ Yorùbá ń lọ, àfàìmọ̀ kọ́mọdógún àǹtàjẹ́ ẹlẹ̀ bó bá yá. Ogun tá a ṣe bó ti ṣẹ́ láàrin àwọn ọba wa níṣẹ́ ló tún rúná lábẹ́ apẹ. Ọ̀rọ̀ táwa kan ń gbé bíi kóró kan gbàgbé làwọn èèyàn kan tó ń lọ rúná rẹ̀ ní kọ̀rọ̀. Ẹ wò ó, pẹ́ẹ́ni ẹjẹ́ àṣẹ́fọ̀n bí ó ṣẹ̀jẹ̀ kó ṣẹ̀jẹ̀, bá a bá ṣẹ̀fọ̀n bí ó somi kó somi. Ọ̀rọ̀ arọ́ba fíkọ́ lè yí o. Ọba tí bá ń wọgbó lọ, dandan ni káforin ewì dá wọn padà sójú ọ̀nà. Ẹ jẹ́ gún wọn ní kẹsẹ́ orin, káfòdodo orin ewì bọ̀ wọ́n létí. Ohun tí wọ́n ń ṣe bójú ọ̀bà tí wọ́n ojú ń tà wá tá a jọmọ lábẹ́ wọn. Ọ̀rọ̀ tó yẹ kó ṣẹlẹ̀ sàráàlú kọ́bọ̀ parí tó wá jẹ́ páwọn aládé gan la tó ń bá níbi irú ọ̀rọ̀ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ dúkùú ohun ọ̀tẹ̀ tá a ṣe bó ti síra ó ròkun gbàgbé tí kò wá sì ti gbàlùtẹ̀ ń mú jójó tó tún wá di tí ń pàrokò ogun ránṣẹ́ síra wọn. Olódùmarè o, dákun wá bá wa dá sí tó wà ńlẹ̀. Ṣùgbọ́n o, ó yé mi báwọn kan ní bẹ nídìí orò tí fi ń ké, àwọn kan ní gbénú òkùnkùn tí ń ta fàsínú mọ́lẹ̀ ọmọ Yorùbá lọ́wọ́lọ́wọ́. Ọmọ Yorùbá, ẹ fọmọ àparò abẹ́ ẹ̀ ń gbé kà lọ láàrin oko, ẹ̀ fura. Ṣùgbọ́n o, ọ́dẹ̀ mi kò yí lójú, gbogbo wọn ò ní lọ bẹ́ẹ̀ láì jìyà. Káṣe wá pàwọn òbílẹ̀jẹ́ wọ́n ń dáná ogun sáàrin ẹ̀yìn ọba ilẹ̀ Yorùbá. Ebọ́ yẹ káwọn aládé méjì pàlàbà àwọn ìròyìn òkèrè tẹ́ ń gbọ́. Ẹ wá pẹ̀lú ọ̀bọ̀jẹ̀kọ àwọn agbọ́tẹ̀kù wífẹ́ yẹ. Ebi ẹni bọ́mọdé bá ń gégi nínú igbó, àwọn àgbà nímọ̀ ibi tí igi ó padà wó lù. Ọ̀rọ̀ oyè jíjẹ nílẹ̀ Yorùbá tó tún wá di yánpọnyánrin tápá ọ̀fẹ́ ká mọ́. Ohun tó ń kọ mí lóminú lórí ọ̀rọ̀ oyè ń gan ni mo fẹ́ bi gbogbo aládé wa. Irú èèyàn wo gan ni wọ́n mú joyè láti gba ìwáṣẹ̀? Oyè inú ààfin bí oyè ọ̀tún, òsì, ìyálóde, àṣìpa, balógun kọ́ ni mò ń wí o. Oyè tó kó gbogbo ọmọ aládé jọ bí Ààrẹ Ọ̀nà Kakanfò, Ọ̀kanlọ́mọ, Olú ọmọ, Máyégún àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Irú àwọn oyè báwọn ò ní mò ń béèrè. Ìyá wa Rẹ̀mí Tinubu tí wọ́n mú jẹ yèyé aṣíwájú Oòduà àti Ṣèyí Tinubu tí wọ́n fi jẹ Ọ̀kanlọ́mọ nílẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́. Kí nípa tí wọ́n ti kórí nínú ọ̀rọ̀ àwọn ọmọ aládé gan? Àbí torí pé wọ́n ń bẹ nípò ààrẹ òṣèlú lẹ́sẹ̀ jáwé oyè fún wọn? Afẹ́ mọ wúlẹ̀wúlẹ̀ ọ̀rọ̀. Ipa tí wọ́n ti kó lórí ọmọ aládé táwa ò mọ̀, bóyá kẹ́ ẹ ṣàlàyé ẹ̀ ká gbọ́. Tó bá wá jẹ́ pé torí owó, torí ipò tí wọ́n wà ní, a jẹ́ pé gbogbo ẹni tí ń forí lakú fọ́mọ aládé wọ́n ń ṣe lásán ni. Owó lẹ mú joyè ọmọlúàbí kọ́, ẹ lè mú oníṣẹ́ ibi jọba kọ́sá ti ní chẹ́ńjì lápò. Ẹ wí fún wa, kí ni ó ṣẹlẹ̀ báwọn ẹni ẹmújoyè bá kúrò nípò ààrẹ òṣèlú tó bá yá? Ṣé wọ́n á lè tẹ̀síwájú nínú ojúṣe wọn nígbà yẹn? Ẹ wí fún wa. Àwọn ẹni ẹ̀mújoyè nígbà wọn ò sí nípò òṣèlú, wọ́n dórí ọba tán, ẹ wá fi wọ́n joyè àìròtẹ́lẹ̀. Irú Sunday Igboho ṣà àtàwọn akíkanjú nílẹ̀ Yorùbá tí wọ́n ti forí lakú fọ́mọ aládé lèmi ń retí ó yẹ káwọn ọba Yorùbá ó foyè dá lọ́lá. Gbogbo ẹni tí wọ́n mú joyè láyé ìjọ́hun ẹ bá wọn akíkanjú tó bá ṣiṣẹ́ takuntakun ni. Àsìkò yìí àwọn akíkanjú ọ̀yẹ́ lẹ́ni à ń dá lọ́lá mọ́, olówó onípò ní gbàlẹ̀kẹ̀. Ọ̀rọ̀ yìí ọ̀hún ló tún wá ń di dúkùú ohun ọ̀tẹ̀ lọ́wọ́lọ́wọ́ táwọn bloggers wá sọ di sinimá àgbéléwò láfẹ́fẹ́ tí wọ́n wá sọ yín dẹni àbùkù tẹ́ sì yẹpẹrẹ. Ẹ̀yin ẹni iyì táwọn ọmọ Yorùbá ń pọ́nlé ní wá ń wọ́ nílẹ̀ ẹlẹ̀. Ẹ wá gbọ́ o, gbogbo ẹnikẹ́ni, èèyàn kéèyàn sẹ́ranko ń ṣènìyàn tí bá ń dàrin àwọn ọba ilẹ̀ Yorùbá rú, ayé wọn ò ní tòrò, ayé wọn ò ní lójú. Bí wọ́n ń ṣiṣẹ́ bí erin, wọ́n mọ̀ jẹun bí ẹmọ́ ni. Bí wọ́n bá rán ọmọ lájò, ọmọ wọn ò ní dé. Báwọn gan bá lọ àjò, wọn ò ní bọ̀.
Àṣẹ.
Gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀, gbogbo ẹ̀yin akéwì, gbogbo ẹ̀yin olórin, gbogbo ẹ̀yin bloggers tẹ́ ń jẹun nílé Ògún, tẹ́ ń jẹun nílé Ọya, tẹ́ ń jẹun nílé Òrò, tẹ́ ń jẹun nílé Egúngún, gbogbo wọn la mọ̀. Bí wọ́n ti ń ranjú ni wọ́n mọ̀ ran gbẹ̀gbẹ̀, ni wọ́n mọ̀ rán mú sọ̀rọ̀ bí ìlú gángan. Ọ̀rọ̀ orí burúkú tẹ́ ẹ fi dáná tẹ̀ tí òkú mọ́, takọtabo yín ò ní jèrè.
Àṣẹ.
Àpọ́nlé kan ò sí fẹ́nikẹ́ni nínú yín o, torí pé mi gan ti gbómi ìjà léná. Iná.
Lọ múra ìjà sílẹ̀, èmi pẹ̀lú yín àjọ fantó le. Bẹ́ẹ̀ bá lẹ́ẹ̀ní jáwọ́ nínú fífọ̀rọ̀ dalẹ̀ Yorùbá rú, ẹ ti rógun, ń wọ́n fojú yín náà rèé mọ̀. Ẹ wò ó, Ọlálékan Oníkòyí lèmi jẹ́ o. Kì í gbọ́ kì í gbà lèmi àrọ̀nì ọ̀wálé. Tó bá jẹ́ lórí òdodo, mo lè fi mú gbogbo yín dánrin. Bẹ́ẹ̀ bá pégbá bẹ́ẹ̀ pérínwó níwájú mi, ẹ̀ tábẹ́rẹ́ máa fìdí gbogbo yín gúnlẹ̀ lẹ́sẹ̀ àlà. Àbọ̀rẹ́ tónílé tàlejò, ká mọ̀ kíra wá pa òfìrè pàdé. Rọ́jú jẹ rọ́jú mu ò ní débẹ̀ nìkankan. Èmi lọ́lálẹ́kan Oníkòyí àdìílẹ̀dógún kòǹkò bí owú ọmọ àtòrí bọ́ṣọ. Èmi lẹ̀bìtì tí ń yapọ̀ tá ìran Yorùbá, àlùjànnú òkè tí ń yapa láìgbọ́ràn.